Pray for you all of my life, that you would be my sun, my moon, my light.
To a man of honor, a man of integrity, adé orí ọ̀kín tí kò jọ tẹ̀kẹ́ nínú igbó, akíkanjú ènìyàn, a great husband, awesome father, a good companion, a provider, blessing to all and best partner ever. Ẹni tí gbọ́ obìnrin kò lọ́nà tó ní bí yóò bá jẹ́ adé orí ẹni, á sì jálé ẹni, ẹni tádìdàkọjú ṣe lóore, ẹni tá a bí lọ́jọ́ 15 nínú oṣù kẹfà, 15th of June, àbùdá Ẹlẹ́dùmarè, Mr. Adébáyọ̀ Tìmílẹ́yìn, Baba Sarah, Baba Dárasími, olówó orí Mama Sarah, Mama Dárasími, bàbá ọlọ́jọ́ bí òní, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àbàyìn dúpẹ́, àbàyìn yọ̀ fún oore ọ̀fẹ́ láti ẹ̀rí gbà lọ́wọ́ àdániwáyé, fún oore ọ̀fẹ́ láti rí àjọ ọjọ́ náà tí ẹ tara àwọn òbí alálùbáríkà wá sílé ayé. Ọdún èyí tó ń bọ̀ kò ní jẹ́ nínú ìpéjọpọ̀ ìrántí ìbànújẹ́. Ẹ ò ní taná wo sàrí ọmọ, bẹ́ẹ̀ aya yín ò ní di àwátì, gbogbo ohun àrídùnnú yín kò ní di àríbànújẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin lọmọ nílùú Ìjẹ̀ṣà òṣèré, ọmọ nílùú òbí, ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, Ìjẹ̀ṣà òrídìí ìṣáná, ilé rẹ̀ wa ti múná roko. Ẹ̀yin lọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ̀, ètò fẹ́ ni àwọ̀ sápò ẹni, etí kò fẹ́ ni àwọ̀ sínú igbó, ọmọ ẹranko burúkú àsìrò òmùjẹ, ọmọ Ìjẹ̀ṣà, ọmọ ọwá, ọmọ Ọbọ̀kún rèmi, ọmọ Ìjẹ̀ṣà pọ̀nàdà. Ìran àwọn bàbá yín nísìn tòlótòló, ẹrú ilé yín nísìn pẹ́pẹ́yẹ. Ìlú Ìjẹ̀ṣà kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lágbólé ọba tó bí yín lọ́mọ kò sì ní dáwó láṣẹ Èdùmàrè. Now, Mr. Adébáyọ̀ Tìmílẹ́yìn, kíkì wá láti ọ̀dọ̀ ẹni bí ọkọ yín, oníwàre, onínúure, òrékelẹ́wà, Mrs. Adébáyọ̀, Mama Sarah, Mama Dárasími, ìyá àwọn ọmọ yín náà kí yín kú ọdún kú ìyèdùn, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ dára, irú adé orí bíi ti ń ṣọ̀wọ́n láwùjọ, ẹ mọ̀ tọ́jú aya, ọmọ, ẹbí àtará, bẹ́ẹ̀ ẹ ò sì fẹ́ ìbàjẹ́ fún ẹnikẹ́ni. Ìfẹ́ mi, àdùnbárìn mi, God bless the day I met you. You've been my strength, my peace and my greatest gift. And I pray may this new year brings you unending joy, success and divine blessing. Ẹ ò ní bá wọn nájà wéréwéré wàràwàrà, iṣẹ́ yín kò ní díṣẹ́, àwọn ọmọ yín kò ní dòkú, aya yín ò ní di àwátì, iṣu máa jiná fún yín jẹ, àṣeyí ṣàmọ́dún nínú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Long life and prosperity.